Mo rí alert kan lórí fóònù ẹ̀.
Kí ló tó bá rà láti kí ló wá ṣẹlẹ̀?
Bóyá kò ṣe ẹ̀kẹ́ fún ẹ.
Ṣé kò sí ọmọbìnrin tó kàn ń pariwo tó ń fún mi ní attitude báyìí? Debit alert ló wà níbẹ̀ tí mo ṣe sí àwọn ọmọ lára.
Lára Ajíbóyè, mọ́mì Tọ́pẹ́, jọ ₦700,000 yẹn, owó kí ni?
Kí ló tó lọ ń check fóònù mi gan? Mo gbọ́ kí ní yìí kò tó nǹkan tá à ń fà náà. Ẹ ó ní kó òun fẹ́ ra àwọn foodstuff sílé. Ó dẹ̀ sọ pé ó ní àwọn ọjà kọ̀ọ̀kan tí òun fẹ́ rà sí supermarket ẹ̀. Mo dẹ̀ send 700,000 sí. Ṣé yẹn ti pọ̀ jù ni? Gbogbo nǹkan tó ń fà yìí ò tó nǹkan kan. Ìwọ náà ló lọ, kí ló wo fóònù mi fún?
Kí ni mo?
First place.
Ok, ṣé wo kí wo fóònù mi? Fìyẹn sílẹ̀, mo ní ìdòwò.
Onídòwò?
Bẹ́ẹ̀ ni.
Èló ló nídìí?
₦850,000. Àṣà lè jọ máa gbà kankan náà.
Mi ò gbé sí kankan náà. Ibi tó ń jẹ tó bèrè sí òṣè sọ fún mi, kò sí wàhálà, màá tí bá ti ní màá send sí.
Lọ́jọ́ wo?
Tí bá ti ní màá fún.
Mo ní ìdẹ̀ now now.
Mo ní tí bá ti ní màá fún ẹ, kò tó nǹkan tá à ń fà.
Ó dà ipò rò pé mo bẹ̀ ṣeré. Fún mi lọ́wọ́ jọ, mo ní ìdòwò.
Kí ni nǹkan tó ń fa yìí náà? Kí ló ṣe é gan? Kí ni nǹkan tó ń bá mi fà yìí gan? Kí ni problem ẹ gan náà? Ṣé torí mo dẹ̀ tí mo ti ń dákẹ́ fún ẹ? Mo ní tí bá ti lówó màá fún ẹ. Kí ni gan ó ti lè jowú jù jáde? Mi bọ̀kọ́ tó ń wá kiri tó fi wá lórí fóònù mi torí nǹkan tí mo fi síbẹ̀. Kí ló kọ́ ẹ pẹ̀lú fóònù mi?
Mo ti ń jowú.
Yes, o jowú jù, jowú ni ẹ́. Ah, kí ló dé gan?
Ṣẹ́gun.
O má wà lára.
Ó dẹ̀ bí ní
Tí bá ti lówó màá fún ẹ.